Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Bàbá wa, tún dúpẹ́ fún ti àṣálẹ̀ yìí tó sojú ẹ̀mí wa. Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí à ń ṣẹ̀, dáríjì wá.
Amen.
A fi ọkàn àwọn tó ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní inú ilé lé yín lọ́wọ́. Etígbọ̀ àyà àgbà sí, Olúwa fi fún wọn.
Amen.
Àwọn tó ń ràn wá lọ́wọ́ nígbàkúùgbà kí iṣẹ́ yìí má di ẹtì, kó má sì di pé a ní lè gbóhùnsáfẹ́fẹ́, lórúkọ Jésù, Olúwa lọ bùkún fún wọn.
Amen.
À ń retí àwọn ènìyàn sí nítorí àwọn ènìyàn yìí kò tíì tó. Olúwa tún yàn kó wa sí.
Amen.
Ògo ni fún ọ lókè.
Hallelujah.
Bí a ti ń lọ sínú ọ̀rọ̀ tèmi, máa bá wa lọ.
Amen.
Jésù Olúwa wa.
Amen.
A wà ní orí òkè ìtura Revival and Prayer Mountain.
We are located at Mountain of Comfort, Oketura Revival and Prayer Mountain.
Bí ẹnikẹ́ni bá fẹ́ rí wa tàbó fẹ́ pè wá, ẹ pè wá sí orí aago wọ̀nyí: 080 280 367 44 tàbí 090 77 00 81 9 51.
If anybody wants to see us and wants to call us, call us on these numbers: 00 280 367 44 or 090 77 07 81 51.
Tí ẹ bá sì fẹ́ ràn wá lọ́wọ́ gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn onígbọ̀wọ́ fún iṣẹ́ ìránṣẹ́,
If you want to be one of our sponsors for this ministration,
Apostle J.A. Aboluwari, Wema Bank, Account number 022
Apostle J. Aboluwari, Wema Bank. Our account number 022
00 107 95.
00 107 95.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ní ọ̀sẹ̀ yìí, àkọlé àti ohun tí a fẹ́ gbé yẹ̀wò ni àwọn ènìyàn wo ni a kó lé ikú lọ́wọ́.
This week, The title of our message is Who Are the People Handed Over to Death?
A rí wípé ẹ̀kọ́ yìí a máa wò gẹ́gẹ́ bí ohun tí ó ṣàjòjì sí wa.
This lesson or this topic may be strange to us,
Ṣùgbọ́n kò yẹ kó ṣe àjèjì sí wa rárá rárá.
but this shouldn't be strange to us at all.
Nítorí Ọlọ́run ló dá ọ̀run òun ayé.
Because God created heaven and the earth,
Ó sì ṣe ohun gbogbo bó ṣe wù ú.
and He does everything as He likes,
Kò sì sí èèyàn kankan tó lè bá wí.
and nobody can reprimand Him.
Kò sẹ́nìkan tó lè sọ pé o ṣe ṣe báyìí.
And nobody can say, "How do you do this?"
Èyí fi hàn wá pé bó ṣe wu Ọlọ́run ní ṣọlá rẹ̀.
And that shows that as it pleases God, He does what He likes.
Ohun tí a fẹ́ gbé yẹ̀wò náà ni àwọn tí a kó lé ikú lọ́wọ́.
What we want to examine is those that have been handed over to death.
Ìdí tí a fi kẹ́kọ̀ọ́ yìí ni wípé àwa tá a gba Jésù sínú ayé wa tí a sì ti kó lé ikú lọ́wọ́,
The reason why we are going through this teaching is that those of us that have accepted Christ or maybe have been handed over to death,
ó lè mọ̀ bó ṣe gba àdúrà kí Ọlọ́run kó lè gbà ọ́ kúrò lọ́wọ́ ikú.
you know how to pray so that God can deliver you from the hands of death.
Ọlọ́run nìkan ló lè gba ènìyàn.
Only God can deliver man.
Téèyàn gan bá jẹ́ ọmọlẹ́yìn Kìrìsìtánì tí ó bá gbàdúrà lérí ikú yìí,
If you are a Christian and you don't pray on this issue of death,
tó sì ṣe pé ó wà lára àwọn tí a kó lé ikú lọ́wọ́,
and you are among those that have been handed over to death,
ǹjẹ́ ẹ mọ̀ pé ikú yìí ń pọ̀ á pàpàpà náà ni?
Do you know death will still catch up with that person?
Ìdí ni wípé kò gbàdúrà lé lórí.
The reason is that he did not pray.
Ọlọ́run tó lè rà á padà kò ké pè lásìkò tó yẹ.
God that can redeem you refused to call upon that God at the time.
Ṣùgbọ́n tó o bá pe Ọlọ́run lákòókò tó yẹ kó o pè é, tó ti mọ̀ pé kinní yìí ó ń wá sí ojú oorun, ojú àlá rẹ̀ ní ìgbà gbogbo,
But if you call upon God the time you ought to call him, I know this thing is becoming a recurring vision in your sleep or your dreams.
ó yẹ kó o mọ̀ pé àdúrà ti tó àkókò láti gbàdúrà tàbí kó o pàpà.
You ought to know that it's time to pray or you want to die.
Ìdí nìyí tí a fi gbé ẹ̀kọ́ yìí jáde.
We are bringing this teaching.
So àwọn tí ó wà lábẹ́ ìdè ikú,
Those that are under the captivity of death can pray to Jesus
wọn á lè gbàdúrà sí Jésù Kristi tí kọ́kọ́rọ́ ikú àti ipò òkú wà lọ́wọ́ rẹ̀.
that has the key of hate and death in his hand, and he will rescue them.
Á dẹ̀ lè kó wọn yọ. Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Ìfihàn orí ìkẹfà sọ.
Let's see what the book of Revelation chapter 6 is.
Ibẹ̀ gan la ti rí tó òfin fín àwọn tí a pé a kó àwọn ènìyàn lé ikú lọ́wọ́.
That is where we have seen the very reason why people are handed over to death.
Ahán.
Nígbà tí ó sì ṣí èdìdí kẹrin, mo gbọ́ ohùn ẹ̀dá alààyè kẹrin wí pé, "Wá wò ó."
Ṣé ẹ ti rí báyìí? Èdìdí kẹrin nínú ìwé Ìfihàn orí ìkẹfà ẹsẹ̀ ìkeje.
The seventh seal.
Ó ní ibẹ̀ náà ti sọ wípé kí Jòhánù tó kọ ìfihàn yìí wá wo ohun tí ó fẹ́ wò yìí.
They told John to come and look at this seal that We are talking about.
Ìgbà tó dẹ̀ rí, kí ló rí?
And when he saw it, What did he see?
Òun la fẹ́ gbé yẹ̀wò.
That's what we want to look at.
Mo sì wò ó, sì kíyèsí, ẹṣin rọ̀dọ̀rọ̀dọ̀ kan.
Mo sì wò ó, sì kíyèsí, Ẹṣin ràndànràndàn kan.
Orúkọ ẹni tí ó jókòó lórí rẹ̀ ní Ikú.
Orúkọ ẹni tó jókòó lórí rẹ̀ ní Ikú.
Àti ipò òkú sì tọ̀ ọ́ lẹ́yìn.
Ipò òkú sì ń tọ̀ ọ́ lẹ́yìn. Ṣé ẹ ti gbà yìí?
A sì fi agbára fún wọn lórí ìdámẹ́rin ayé láti fi idà àti ebi.
Ṣé ẹ ti rí i? Ìdá mẹ́rin ènìyàn tí ń gbé ayé la kó lé ikú lọ́wọ́.
The almost fourth part of the earth was handed over to death here.
Kí ni wọ́n fi ní kí ohun èlò wo ni ikú fẹ́ lò láti fi pa wọ́n?
What tool or implement is death going to use to kill them?
A fi ìdá mẹ́rin ènìyàn ayé lé ikú lọ́wọ́.
The fourth part of the earth was handed over to death.
Lóòótọ́ gbogbo èèyàn ni ó kú o.
Truly everybody will die,
Ṣùgbọ́n àwọn eléyìí wọ́n máa ṣẹ́kù ni.
but these ones will die untimely.
Ibikíbi tí ikú bá ti rí wọn, ó máa pa wọ́n.
Anywhere death sees them, it will kill them.
Kò ní ṣe àánú fún wọn.
It will not have pity on them.
Nítorí wípé òun náà gba iṣẹ́ yẹn gẹ́gẹ́ bí oníṣẹ́ níwájú Ọlọ́run.
Because he took that job as an assignment from God.
So ìdá mẹ́rin yẹn lójoojúmọ́ ni ikú ń ṣiṣẹ́ lé wọn lórí.
The fourth part of the earth, every day death is working on them.
Gbogbo ilẹ̀ ayé ni ikú ń rìn láti rí wípé òun mú iye ọkàn tó yẹ kó mú kúrò ní ilẹ̀ ayé.
Every part of the earth, death is traversing just to make sure that it takes as many souls as possible.
Kí ni ohun èlò tí ó lò?
What is the implement that he used?
Wọ́n tún sọ síbẹ̀.
They wrote it there.
Láti fi idà.
Ohun èlò àkọ́kọ́, idà.
The first implement is sword.
Ìdí ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn á máa rí idà.
That's why many people will see sword.
Idà á máa lé nílé bàbá ẹ̀.
Sword will pursue him from the father's house.
Idà á máa lé nílé ìyá ẹ̀.
Sword will pursue him from the mother's house.
Ìyá wà nínú oyún ọmọ, idà ọwọ́ idà ò ní kúrò lára ẹ̀.
He will be in pregnancy and death.
Á dàbí pé idà yẹn fẹ́ gun lórí.
Sword will still on him. It will look as if that sword wants to pierce his head or wants to pierce his eyes
Á dàbí pé ó fẹ́ gun lójú. Á dàbí pé ó fẹ́ gun mọ́ ọmọ inú ẹ̀.
or wants to pierce him with the baby in the womb.
Irú èèyàn bẹ́ẹ̀ kò sí agbára kan tí ẹnikẹ́ni lè sà lé lórí.
Such a person, there is no power anybody will use on him.
Àfi kó lọ bá Jésù Kristi tó dá ikú, tó sì fi ìdá mẹ́rin lé lọ́wọ́.
Unless it comes to Jesus that created death and has handed over the fourth part of the earth to him.
Gbogbo èèyàn ni ó kú ní wọ́ọ́rọ́wọ́wọ́, àwọn ìdá mẹ́rin kò sí ikú wọ́ọ́rọ́wọ́wọ́ lórí ayé wọn.
Every other person will die peacefully, but these fourth people, fourth part of the earth will not die easily.
Àfi kán ṣáà kú náà ni.
They will die in a gruesome way.
Wọ́n ní idà ni ó fi pa àwọn kan.
He will kill them by sword.
Àti ebi.
Àwọn kan ebi ni ó fi pa wọ́n.
There are some, he will use hunger to kill them.
Ìdí ni àwọn tí ò ní láárí fi pọ̀ nínú ayé.
And that's why you have so many impoverished people on earth.
Láti kékeré ni ebi ó ti máa pa wọ́n díẹ̀ díẹ̀.
They will be dying of starvation from infancy.
Àwọn á wà ní ipò ìlóyún, wọn ní lè sanwó hospital.
They will be in the state of pregnancy. They will not be able to pay for antenatal.
Wọ́n á ní àwọn ó gbẹ̀bí ara wọn nínú ilé.
They will say, oh, they will soon lose self-delivery.
Tó bá wá yíwọ́, wàá kú.
If you go say wire, they will die.
Bí ò tiẹ̀ kú náà tọ́lọ́run dá sí náà, ebi náà ni ó rẹ̀ yìí.
If he doesn't die, even hunger will still smash him.
Olówó tí ebi ó rẹ̀ yẹn, tákòókò ikú ẹ̀ bá tó, kò ní lè jẹun mọ́.
The rich man that death will and hunger will kill, if it is time to death, he will not die, be able to eat.
Nítorí wọ́n ti ní ebi ni ó pa á.
Because they said it's hunger that will kill him.
Àwọn ọ̀tá ẹ̀ wọ́n á gba ẹnu lẹ́nu ẹ̀, kò ní lè jẹun mọ́.
The enemies will take out his appetite, he will not be able to eat.
Bó ti wù kí dókítà tọ́jú ẹ̀ tó,
No matter how much doctor takes care of him, hunger will strike him.
ebi máa pa á. Ebi yẹn gan ni ó dẹ̀ wá gbẹ̀mí ẹ̀.
And it's not that hunger that will terminate his life.
Àti ikú.
Àwọn kan wà nínú àwọn èèyàn yìí, ikú gangan gangan ni ó máa
Some, it is death that will come directly.
Bọ́n lọ bọ́n jí lójú oorun, ikú ní ó rí.
If they wake up in the night, they will see death.
Bọ́n jí lójú àlá, ikú ní ó rí.
In their dream, they will see death.
Bọ́n jí lójú ayé, ikú ní ó rí.
Physically, they will see death.
Nítorí ìdá mẹ́rin ó wà lára ìdá mẹ́rin ènìyàn tí a kó lé ikú lọ́wọ́.
Because they are among the fourth part of the earth that have been given to death.
Àti ẹranko orí ilẹ̀ ayé pa.
Ẹranko orí ilẹ̀ ayé.
And the beast of the earth.
Òun ni àwọn ènìyàn tí ń paradà láti di ẹranko.
They are the people that turn to animal.
Kálẹ́ tó lẹ́ kojú tó mọ́, wọn á di ẹranko tálẹ́ bá lẹ́.
They by night, they turn to animal.
Tó bá di ojúmọ́, wọn á di ènìyàn.
When it's daybreak, they turn to humans.
Nítorí wípé iṣẹ́ wọn ni kékan pa ènìyàn.
Because their work is to kill humans.
Wọ́n ti fi àwọn ìdá mẹ́rin ènìyàn yìí lé ikú ní ọwọ́.
The fourth quarter of the earth has been given up to them.
So ikú yìí iṣẹ́ ẹni lójoojúmọ́, kó múra sí iṣẹ́.
This death is to go about killing every day and must complete the assignment before daybreak.
Ó dẹ̀ gbọ́dọ̀ parí iṣẹ́ kójú tó mọ́. Nítorí lọ́la ó tún fẹ́ lọ sí ìdá mẹ́rin.
Because tomorrow he wants to go to another side.
Lọ́la ó tún fẹ́ lọ sí ìdá mẹ́rin.
The day after tomorrow he wants to go to another side.
Ọ̀rọ̀ ẹ̀ dàbí ìgbà tọmọ Nàìjíríà lọ sí Amẹ́ríkà tó lọ ń hustle ni.
It's like Nigeria that goes to America to He's hustling both day and night.
Òun náà ń hustle tòjò tẹ̀ẹ̀rùn ni. Kò sinmi, kò sì sàárẹ̀.
Rain and dry season.
Àfi tí Ènìyàn tó yóò pa lójúmọ́ kan bá pé.
He doesn't Until he is able to complete the number of targets.
Ìdí nìyí náà tá a fi ń sọ fún wa wípé àfi ká lọ gba Jésù sínú ayé wa.
That's why we are telling us we need to accept Jesus in our lives.
Nítorí lẹ́yìn Jésù, èmi ò rẹ́ni tó lè gba ìdámẹ́rin kúrò lọ́wọ́ ikú.
Outside Jesus, nobody can save the fourth quarter of the earth from death.
Nítorí náà ńkọ́, ẹ̀yin olùgbọ́ mi nílé, ẹ̀yin olùfẹ́ ìbẹ̀wò program, mo bẹ̀ yín, ẹ lọ fàyè yín fún Jésù.
Therefore, you my listeners at home, you lovers of the visitation program, I urge you go and give your life to Jesus.
Òun nìkan ló lè gbà wá lọ́wọ́ ikú.
He's the only one that can deliver us from death.
Òun nìkan ló lè gbà wá lọ́wọ́ ikú.
He's the only one that can deliver us from the grave.
Òun nìkan ló lè ṣẹ́gun ikú o.
He's the only one that can conquer death.
Nítorí wípé ó ní kọ́kọ́rọ́ ikú lọ́wọ́.
Because he has the key of death in his hand.
Òun nìkan ló lè gbà wá lọ́wọ́ ikú o.
He's the only one that can deliver us from death.
Nítorí ó ní kọ́kọ́rọ́ ipò òkú lọ́wọ́.
Because he has the power of the grave.
Òun nìkan ló lè gbà wá lọ́wọ́ ikú.
He's the only one that can deliver us from death.
Nítorí òun ló dá ikú.
Because he created death.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká wò ó, ṣùgbọ́n Jésù ló lè gbà wá lọ́wọ́ ikú yìí.
That this Jesus can save us from this death.
Òun nìkan ló lè gbà wá tí a fi lè dàgbà darúgbó.
He's the only one that can deliver us that will grow old.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Hébérù sọ fún wa.
Let's see what the book of Hebrews says.
Orí 2 ẹsẹ̀ 15.
Kí ó sì lè gba gbogbo àwọn tí ó ti torí ìbẹ̀rù ikú wà lábẹ́ ìdè lọ́jọ́ ayé wọn gbogbo.
Ṣé ẹ ti rí i? Kó lè ti torí ikú, àwọn tó wà lábẹ́ ìdè ikú,
Those that are under the captivity of death,
kó lè gbà wọ́n, kó lè tú wọn sílẹ̀ lọ́wọ́ ìdè ikú yìí ní ọjọ́ ayé wọn gbogbo.
that he must deliver them and set them free from the captivity of death all the days of their life.
Lẹ́yìn Jésù, èmi ò tí ì rí agbára kan tó lè lóun ó gbà ọ́ lọ́wọ́ ikú o.
Outside Jesus, I've not seen any power that can rescue you from death.
Nítorí náà, lọ fayé ẹ̀ fún Jésù o.
Therefore, go and give your life to Christ.
Àwa náà tá a dẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì, ẹ jẹ́ ká túbọ̀ tẹpa mọ́ ṣọ́ọ̀ṣì wa láti máa lọ.
Those of us that are going to church, let us be persistent in going to church.
Ẹ máa lọ ṣọ́ọ̀ṣì déédéé.
We should be regular in going to church.
Ẹ máa gbàdúrà déédéé.
We should be prayerful every time.
Kí Ọlọ́run lè gbà wá kúrò lábẹ́ ìbẹ̀rùbojo ikú yìí.
And so that God can deliver us from the fear of death.
Ìwọ tó ń lálàá ẹ̀rù ikú, òótọ́ ni ikú wà o.
You that you are having the dream of death, there is death.
Ikú tó fẹ́ pààyàn láì tí ì tó ọjọ́.
The death that wants to kill untimely.
A rí i pé ọ̀dọ́mọkùnrin kan kọ orin kan, ó ní December láti January títí di kinní kan, òun bọ́. Ikú ń wẹ̀dẹ̀dẹ̀ tó ń wagbolé tí ń pani kiri.
Somebody said from January in his song that he is free, the death that comes in suddenly and destroy the whole household.
So nítorí náà, gbogbo wa pátá, a gbọ́dọ̀ lọ bá Ọlọ́run, ẹni tó lè gbà wá sílẹ̀ lọ́wọ́ ikú yìí.
Therefore, every one of us, we need to go to God, the person that can deliver us from this death.
Ẹ jẹ́ ká wo nǹkan tí first Ìfihàn orí 1,
Revelation chapter 1,
verse 18.
verse 18.
Ìfihàn 1:18.
Revelations 1.
Èmi ni ẹni tí ó ń bẹ láàyè tí ó sì ti kú.
Jésù nìyẹn o.
Jesus is the one talking here.
Jésù lẹni tó ti kú rí.
Jesus is the one that has died and he is risen.
Òun náà ló sì jí. Ó dẹ̀ ń sọ fún wa pé òun wà láàyè báyìí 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 báyìí.
And he's telling us he's alive right now.
Ẹ̀yin ẹgbẹ́ mi, ẹlẹgbẹ́ mi nínú ilé, Jésù ń sọ fún wa pé òun wà láàyè lọ́wọ́lọ́wọ́.
You, my brethren, at home. Jesus is telling us that he's alive presently.
Lóòótọ́ òun ti kú rí, òun ti jí o.
Truly he has died before, he has risen, he's alive.
Òun ti wà láàyè o.
Sì kíyèsí, èmi sì ń bẹ láàyè sí títí láé.
So ti rí sí kíyèsí, òun bẹ, Jésù wà láàyè títí láé o.
He said, "Behold, I'm alive forevermore."
Àmín.
Àmín.
Mo sì ní kọ́kọ́rọ́ ikú àti ti ipò òkú.
Jésù ní kọ́kọ́rọ́ ikú àti ti
Jesus has the key of death and the hate.
Ẹni tó lè gbà wá lọ́wọ́ ikú nìyí.
This is the person that can deliver us from death.
Ìdí ni pé ó ti gba kọ́kọ́rọ́ yẹn lọ́wọ́ ikú.
The reason is that he has taken the key from death.
Ó ti gba idà lọ́wọ́ àrùn o.
He has taken the sword from diseases.
Kí ló wá dé tó ò fi ayé rẹ fún Jésù?
How come you did not give your life to Christ?
Ẹni tó ń ti inú ìṣẹ́gun dé inú ìṣẹ́gun.
He that goes from victory to victory.
Ọlọ́run lágbára lórí ikú púpọ̀ púpọ̀.
God has power over death truly.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé First Corinthians 15 verse 45 sọ.
First Corinthians 15 verse 45.
Bẹ́ẹ̀ ni a sì kọ ọ́ pé Ádámù ọkùnrin ìṣáájú, alààyè ọkàn ni a dá.
Ṣé ẹ ti rí báyìí? Ádámù àṣáájú, alààyè ọkàn la dá.
The first Adam was created a living soul.
Ádámù ìkẹyìn, ẹ̀mí ìsọnidi ààyè.
Jésù Kristi tí a gbà sínú ayé wa yìí, ẹlẹ́mìí ènìyàn ni.
This Jesus we have accepted into our life, he has the spirit of man.
Abẹ̀mí ènìyàn ni.
He's a living soul.
Ẹnikẹ́ni ò lè gba ẹ̀mí lára ẹ̀ mọ́.
Nobody can take life away from him.
Ẹni tí ní kọ́kọ́rọ́ ikú àti ti ipò òkú lọ́wọ́.
He has the key of death and hate in his hand.
Bó lè èèyàn kan ṣe wá fẹ́ gba ikú ṣe fẹ́ pa?
How will death kill him?
Ṣé o ti rí báyìí? Láti ìgbà tó ti gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú àti ipò
Since he took the key from the death and the
ilé ikú wà ní ṣíṣí lẹ̀ o.
The house of death has been opened.
Ṣùgbọ́n lẹ́yìn Jésù tó wọbẹ̀ tó ń kó àwọn àyànfẹ́ kúrò pé àkókò òun ò tí ì tó láti kú, kò sẹ́ni lè gba èèyàn kúrò lọ́wọ́ ikú.
that goes there and takes the saint out of the place, Nobody can rescue man from death.
Nítorí náà, lọ fayé ẹ̀ fún Jésù.
Therefore, go and give your life to Christ.
Òun nìkan ló lè gbà wá lọ́wọ́ ikú àti ipò òkú.
He alone can save us from death and the hate.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Ìfihàn orí 6 ẹsẹ̀ 2 sọ fún wa.
Revelation 6.
Mo sì wò ó, sì kíyèsí ẹṣin funfun kan, ẹni tí ó sì jókòó lórí rẹ̀ ní ọrùn kan, a sì fi adé kan fún un. Ó sì jáde lọ láti ìṣẹ́gun dé ìṣẹ́gun.
Hallelujah.
Ṣé ẹ ti rí báyìí?
Can you see?
Ẹni tí ó jókòó lórí ẹṣin yìí, ẹṣin funfun ló jókòó lé lórí.
He that sits on this horse, He sat on the white horse.
Ó ní ọrùn ẹyọ kan.
He had one
A sì fi adé kan fún un.
spear, and the crown is given to him.
Ó sì ń jáde lọ láti ìṣẹ́gun dé ìṣẹ́gun.
And he's going from victory to victory.
Ẹ dákun, tó o bá fi ayé rẹ fún Jésù, ẹni tó ń ti ìṣẹ́gun dé inú ìṣẹ́gun ní Jésù, Ó lè gbà ọ́ lọ́wọ́ ikú.
If you give your life to Christ, he that goes from victory to victory is Christ. He can deliver you from death.
Ó lè gbà ọ́ lọ́wọ́ ikú.
He can deliver you from the
Ó lè lo ayé rẹ lẹ́kùnrẹ́rẹ́.
You'll be able to use your life fully.
Ikú ò ní ṣe ọ lórí.
Death will not cut off your head.
Ìwọ bàbá olówó tó ń gbọ́ mi, má para rẹ.
You rich man, you are listening to me. Don't kill yourself.
Fayé ẹ fún Jésù.
Give your life to Christ.
Fayé ẹ fún Jésù.
Give your life to Christ.
Bó o bá tí ì ní ṣọ́ọ̀ṣì tó ń lọ, sáré pé láṣálẹ́ yìí pé gbà mí lọ́wọ́ ikú àti ipò Sọ fún wípé mi ìfẹ́ ṣẹ́kù.
If you don't have church today, you can call, call on him and say, "Deliver me from death. I don't want to die on time.
Ó máa gbà ọ́.
He will deliver you.
Iṣẹ́ ẹ̀ gan-an nù láti gbà wá lọ́wọ́ ikú.
That is his work to save us from death.
Ẹ jẹ́ ká wo nǹkan tí Ìfihàn sọ fún wa.
Let's see what Revelation says.
Ìfihàn 19 verse 11 to 13.
Revelations 19, Verses 11 to 13.
Mo sì rí ọ̀run ṣí sílẹ̀.
Ọ̀run ṣí sílẹ̀ o.
Sì wò ó, ẹṣin funfun kan.
Sì wò ó. Ẹṣin funfun, ẹni tí mo sọ̀rọ̀ rẹ̀ tó ti ìṣẹ́gun dé ìṣẹ́gun yẹ, ó tún rí ẹṣin funfun yìí.
Ẹni tí ó sì jókòó lórí rẹ̀ ni à ń pè ní Olódodo àti Olóòótọ́.
Ṣẹ̀dá Jésù tó jókòó sórí ẹ̀, olódodo àti olóòótọ́ ni.
Nínú òdodo ni ó sì ń ṣe ìdájọ́.
Ó ṣetán Ó ṣetán láti fi òdodo rà ọ́ padà kúrò lọ́wọ́ ikú àti
He is ready to deliver you by righteousness from death and grave.
Kí ló dé tó o gba Jésù tó lè gbà ọ́ lọ́wọ́ ikú, tó lè gbà ọ́ ní ipò òkú?
Why don't you accept Christ? That can deliver you from death, that can deliver you from the grave.
Ẹ rántí Lásárù, òkú ọjọ́ kẹrin tó tilẹ̀ ti ń rùn.
Remember Lazarus, a dead man of 4 days that was already stinking.
Ọlọ́run pè ní ipò òkú.
The Lord called him from the grave.
Lọ́gán ó sì jáde wá.
Instantly he came out and he became a living soul.
Ó sì di alààyè. Ó lè ṣe tiẹ̀ náà fún ọ.
He can do yours for you.
O ṣáà tí ìkú gangan.
You have not died.
Nǹkan mẹ́rin tán ní kó pa wọ́n, kò tí ì pa ọ́, kàn sí ṣẹ́rù bà ọ́ ni.
Those four things have not come to you. They are just threatening you.
Kí ló dé tó fàyè ẹ̀ fún Jésù?
Why don't you give your life to Christ?
Ẹni tó ní kọ́kọ́rọ́ ikú, tó ní tìpò òkú, tó fọwọ́ agbára ra pé bàbá wa padà tá a pè ní Lásárù.
He that has the key of death and of the grave, That used his mighty hand to redeem Lazarus.
Ó ṣetán láti rà wá padà o.
He's ready to redeem us.
Ẹ tẹ̀síwájú.
Olódodo àti olóòótọ́.
Olódodo àti olóòótọ́ ni.
Nínú òdodo ni ó sì ń ṣe ìdájọ́.
Òdodo ló fi ń ṣe ìjà adájọ́.
Tí ó sì ń jagun.
Ó dẹ̀ ń ja ogun, kò síwọ́ ogun jà lórí àwa àyànfẹ́.
He never stopped fighting battle for his saints.
Títí di ìsinsìnyí ló ń ran àwa àyànfẹ́ lọ́wọ́.
He's still helping the saints.
Kí ló dé tó gba Jésù sáyé ẹ kó lè dìde fún ìrànlọ́wọ́ rẹ, kó lè gbà ọ́ lọ́wọ́ ikú òjijì?
Why don't you accept Jesus into your life? He can rise for your help. He can deliver you from sudden death.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ojú rẹ̀ dàbí ọ̀wọ́ iná.
So ti rí bó ṣe ń jagun tó náà sọ fún wa bó ṣe rí pé ojú ẹ̀ dàbí ọ̀wọ́ náà.
His eyes is like fiery fire.
Àti ní orí rẹ̀ ní adé púpọ̀ wà.
Orí ẹ̀ adé púpọ̀ wà ń bẹ́ẹ̀.
Ó sì ní orúkọ kan tí a kọ,
Ó ní òun nìkan ló ní orúkọ kan tí a kọ.
tí ẹnikẹ́ni kò mọ̀
Ẹni kò sí títí dàárọ̀ yìí, kò sẹ́ni mọ orúkọ yẹn.
bí kò ṣe òun fúnra ara rẹ̀.
Òun nìkan ló mọ̀.
A sì wọ̀ ọ́ ní aṣọ tí a tẹ̀ bọ inú ẹ̀jẹ̀.
To 13, a wọ̀ ọ́ ní aṣọ tí a tì bọ̀nú ẹ̀jẹ̀.
A sì ń pe orúkọ rẹ̀ ní Ọmọ Ọlọ́run.
Ọmọ Ọlọ́run. Ṣé o ti rí pé Jésù Kristi náà ni?
You can see it's the same Jesus that can deliver us.
Òun ló lè gbà wá nítorí ó ní agbára lórí ikú, ó sì ní agbára lórí ipò.
He has power over death and he has power over the grave.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 2 sọ fún wa.
Let's see what Romans 8:2 says.
Róòmù orí 8 ẹsẹ̀ 2.
Nítorí òfin ẹ̀mí ìyè nínú Kristi Jésù ti sọ mí di òmìnira lọ́wọ́ òfin ẹ̀ṣẹ̀.
Lẹ́ẹ̀kan sí i.
Nítorí òfin ẹ̀mí ìyè nínú Kristi Jésù ti sọ mí di òmìnira lọ́wọ́ òfin ẹ̀ṣẹ̀ àti ti ikú.
So ti rí báyìí?
Can you see?
Òfin ẹ̀mí tó wà lọ́wọ́ Jésù Kristi ń sọ wá di òmìnira
The law of the Spirit that is in the hand of Jesus liberates us from the hands of death.
kúrò lọ́wọ́ ikú.
Tó o bá lè fayé ẹ̀ fún Jésù.
If you can give your life to Christ,
Èmi ò mẹ́ni téèyàn lè pè tí ikú bá dé o.
I don't know who you can call when death comes.
Ṣé ẹni ní ebi lòun ó fi pa ọ́ tán sì ti rí i pé o ò sọ̀rọ̀ mọ́?
The person that said will starve you to death, and you cannot talk.
Wọ́n ní so ó jẹ̀kọ, O ò lè sọ̀rọ̀.
They said, will you eat palm?
Wọ́n ní so ó jàmàlà, o ò lè sọ̀rọ̀.
Will you eat You cannot talk.
Wọ́n ní ó dáa náà, ẹ jẹ́ ká rọ oúnjẹ sí ọ láti imú.
Let's put food in his nose.
Wọ́n wá lọ rọ ògì, wọ́n wá ń gbé sí ọ ní imú.
And they put pap in your nose.
Ṣé o ti mọ̀ pé o ti súnmọ́ sàréè?
Don't you know you are near your Why don't you give your life to Christ?
Kí ló dé tó fàyè ẹ̀ fún Jésù? Ẹ́? Idà náà tó ń lé ọ kiri náà, ṣé ò tó kó kọrí sí ṣọ́ọ̀ṣì?
The sword that is pursuing you, aren't you supposed to go to church?
Ṣé ẹranko burúkú tó ń lé ọ kiri lójú oorun kìràkìràkìràkìrà, ó ṣe wípé nígbà tó bá fẹ́ bù ọ́ mọ́lẹ̀ báyìí pé kó ń gbé ọ jẹ, ó bá tají.
Before the wicked animals pursue you, Before the wicked animal will swallow you up and you know Why don't you give your life to Christ?
Kí ló dé tó fàyè ẹ̀ fún Jésù? Ẹni ẹranko yìí mú ọ gìrà, ó fẹ́ gbé ọ jẹ, ó tají.
Today, wild animal is pursuing you and they want to capture you. You wake up.
Ọ̀la ó tají. Ọjọ́ ń bọ̀ tí ẹranko yìí ó bù ọ́ tí ò ní tají mọ́.
A day is coming that they will pursue you, you not wake up.
Wọ́n á wá ní àósùn lánàá ni ò mọ̀ jí mọ́.
They will say he slept yesterday and did not wake up.
Ọlọ́run ò ní ṣe tiyín bẹ́ẹ̀.
May that not be your portion.
Gbogbo wa, àsìkò ti tó láti fi ayé wa fún Jésù.
Every one of us is high time to give our lives to Christ.
Ẹ jẹ́ ká wo àwọn tó fayé wọn fún Jésù.
Those that give their life to Christ.
Ara wọn ni Èsíkẹ́ bàbá wa o.
Part of them is Ezekiel.
Nínú ìwé Àìsáyà 38 verse 1 to 6.
Ní ọjọ́ wọ̀n-ọn-nì ni Hesekiah ṣàìsàn dójú ikú.
So ti rí báyìí, Èsíkáyà ṣàìsàn dé ojú ikú.
Wòlíì Àìsáyà ọmọ Ámósì sì wá sọ́dọ̀ rẹ̀.
Wòlíì Àìsáyà ọmọ Ámósì ni Ọlọ́run rán sí.
Ó sì wí fún un pé, báyìí ni Olúwa wí, palẹ̀ ilé rẹ mọ́, nítorí ìwọ ó kú, o kì yóò sì yè.
Ó wá wí fún wípé, báyìí lolúwa wí o, palẹ̀ ilé ẹ mọ́, nítorí o ó kú, O ò lè yè. Ṣé ẹ ti rí i pé níbẹ̀ wọ́n tú ọ̀fọ̀ agbára fún un?
Nígbà náà
You can see that that place. They announce his obituary.
Palẹ̀ ilé rẹ mọ́ yẹn ni pé lọ pín ogún ẹ.
Prepare your house, go and divide your inheritance because you will die.
Nítorí ó kú.
Nígbà náà ni Hesekiah yí ojú rẹ̀ sí ògiri.
Òótọ́ ló dẹ̀ ń ṣàìsàn.
Truly he's sick.
Àìsàn ò dẹ̀ lọ.
The sickness refused to go.
Wọ́n ní ó yí ojú sí ògiri.
Ó sì gbàdúrà sí Olúwa.
Ó bá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà sí Olúwa.
Ó sì wí pé, nísinsìnyí, Olúwa, mo bẹ̀ ọ́, rántí bí mo ti rìn níwájú rẹ ní òtítọ́ àti pẹ̀lú àyà pípé,
Ó wí pé, Olúwa, mo bẹ̀ ọ́, èmi tí mò ń lọ ṣọ́ọ̀ṣì déédéé, mò ń sọ̀dá mẹ́wàá, mò ń sọrẹ, mò ń rìn déédéé, àyà pípé ni mo fi ń sìn ọ́.
àti bí mo ti ṣe èyí tí ó dára ní ojú rẹ.
Ṣé o ti rí, mo ti sọ wá pé Jésù ní kọ́kọ́rọ́ ikú àti ipò
Jesus has the key of the death and hate in his hand.
Òun nìkan ló dẹ̀ lè gbà wá lọ́wọ́ ikú.
And he's the only one that can deliver us from death.
Nígbà tí bàbá wa Èsìkáyà bẹ̀rẹ̀ sí ní sun ẹkún pé òun ò fẹ́ kú, tó ń bẹ Ọlọ́run, kò gba àwẹ̀ o.
When this man Hezekiah was crying that he wouldn't want to die, he was pleading unto God. Did not fast.
Orí àkéte tó wà náà ló ti yí ojú sógiri.
On that sick bed, he faced the wall.
Lórí àìsàn rẹ̀ ló ti yí ojú sógiri.
On that sick bed, he faced the wall.
Ó bá bẹ̀rẹ̀ sí ní sun ẹkún, ń gbàdúrà.
Started crying and praying to God.
Ọlọ́run dẹ̀ gbọ́ lẹ́sẹ̀kẹsẹ̀.
And God heard immediately.
Ìwọ náà, Ọlọ́run lè gbọ́ tiẹ̀.
You too, God can hear you.
Ó lè rà ọ́ padà.
He can redeem you.
Oyún tó ní, o ò ní kú mọ́.
You will not die without pregnancy.
O ò ní kú mọ́ ọmọ.
You will not die without baby.
Ìwọ aláìsàn, Ọlọ́run ó gbé ọ dìde.
You, the sick fellow, the Lord will raise you up.
Gbogbo ẹ̀yin tí ẹ ní ìrètí ikú òjijì yìí, lórúkọ Jésù, Ọlọ́run ó kó yín yọ.
All you have the hope of sudden death, the Lord will rescue you.
Ṣùgbọ́n ẹni tẹ́ ẹ lè lọ bá ní Jésù.
But the person you can go and meet is Jesus.
Òun nìkan ló lè ràn wá lọ́wọ́.
He's the only one that can help us.
Hesekiah sì sunkún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
Èsìkáyà sunkún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ Ìsáyà wá wípé,
Àìsáyà tó sọ fún pé yóò kú, ọ̀rọ̀ Ọlọ́run tó wá lẹ́sẹ̀kẹsẹ̀ wípé, lọ, sọ fún Èsìkáyà wípé, báyìí ni Olúwa wí, Ọlọ́run Dáfídì bàbá rẹ wí, mo gbọ́ àdúrà rẹ, mo ti rí omijé rẹ, kíyèsí, òun fọdún 15 kún fún ọ, màá gbà ọ́ àti ìlú yìí lọ́wọ́ ọba Síríà ọ̀tá.
lọ, sì wí fún Hesekiah pé, báyìí ni Olúwa wí, Ọlọ́run Dáfídì bàbá rẹ̀ wí, wí, mo ti gbọ́ àdúrà rẹ̀, mo ti rí omijé rẹ̀, kíyèsí, èmi ó fi ọdún 15 ọjọ́ rẹ, èmi ó sì gbà ọ́ àti ìlú yìí lọ́wọ́ ọba Asiria. Èmi ó sì dáàbò bo ìlú yìí.
Òun fúnra ó tún jagun mọ́, sáà fọdún 15 yẹn máa gbádùn ayé ẹ̀.
You will not fight battle, just enjoy your life with 15 years more.
Ṣé o ti rí wípé Ọlọ́run lè gbà wá?
You can see God can rescue us.
Mo tún sọ́nà nínú ìrìn àjò Paul, nígbà gbogbo ní ikú yí yí sínú ayé ẹ̀.
In the time of God, every time God death was pursuing him, but God rescued him.
Ṣùgbọ́n Ọlọ́run kó yọ. Ọlọ́run tó kó yọ lè kẹ́yìn náà yọ.
God that rescued him can rescue you too.
Ẹ jẹ́ á wo ohun tó ṣẹlẹ̀ nínú ìwé Second Corinthians 11:23 to 27.
Second Corinthians 11:23 to 27.
Ìránṣẹ́ Kristi ni ìwọ bí?
Ṣé o ti rí, Apostle Paul ló ń sọ̀rọ̀ yìí o. Ó ní tí gbogbo yín bá pera yín ní ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run lòun náà o.
Èmi ń sọ bí aṣiwèrè. Mo ta wọ́n yọ ní ti làálàá lọ́pọ̀lọpọ̀.
Òun ta wọ́n yọ o. Ní ti làálàá, ní ìgbà gbogbo lòun ṣe é.
Ní ti pàṣán, mo rékọjá.
Ní ti pàṣán, wọ́n ń lu òun bẹ́ẹ̀ ni pé kóun kú, ṣùgbọ́n Ọlọ́run ò pa òun.
Ní ti túbú nígbàkúùgbà.
Ní ìgbà gbogbo náà rán lọ sí ọgbà ẹ̀wọ̀n, òun dẹ̀ ń bọ́nú ẹ̀, òun ò kú.
Ní ti ikú nígbà púpọ̀.
Ní ti kán lẹ́nìyàn kú kójú tó mọ́, òun rèé nígbà gbogbo ní kú dọdẹ ẹ̀hún, ṣùgbọ́n Ọlọ́run ń kó òun yọ. Ọlọ́run tó ń kó Apostle Paul yọ, ó lè kó wọ náà yọ náà.
God that rescued Apostle Paul can rescue you.
Ó lè gbà ọ́ lọ́wọ́ ikú àti ipò òkú yìí.
He can deliver you from death and hate.
Ó lè tú ọ sílẹ̀ pátápátá.
He can liberate you completely.
Nígbà márùn-ún ni mo gba pàṣán 40 dín kan lọ́wọ́ àwọn
Ṣé ẹ ti rí báyìí? Wọ́n náà yàn ní pàṣán 40 ní ìgbà márùn-ún, ó ń dín kan ìgbà márùn-ún, pàṣán 40 dín kan, ó dẹ̀ bọ́ ń bẹ́ o, kò kú sí i.
Nígbà mẹ́ta ni a fi ọ̀gọ lù mí.
Ọ̀gọ èyí tán fi ń lu màálù, wọ́n fi lù ú lẹ́ẹ̀mẹ́ta, tá rò pé ó ti kú. Síbẹ̀síbẹ̀, Ọlọ́run á tún mẹ́mìí ìyè sí i lára. Nítorí pé Ọlọ́run ò fẹ́ Ọlọ́run ò fẹ́ kó kú.
Ẹ̀ẹ̀kan ṣoṣo ni a sọ mí ní òkúta.
Lẹ́yìn yẹn gangan, wọ́n tún mú lọ sí ibodè ìlú kan, wọ́n tún sọ lókúta. Tán àwọn aráàlú ti gbàgbọ́ pé ẹ̀mí ti bọ́ lára ẹ̀, ẹ̀mí ẹ̀ tún padà sí i lára.
Ẹ̀ẹ̀mẹ́ta ni ọkọ̀ mi rì.
Ṣé ẹ rí báyìí? Kọ́kọ́ máa rí ènìyàn ní ojú omi. Ẹ̀yin tọ́kọ̀ ò rì lójú omi gan, tẹ́ ẹ ṣe tá ló sómi kán tó yọ yín, ẹ̀ ń kú. Bèlèǹtà sí ẹni tọ́kọ̀ rẹ̀ ń rì lójú omi, Ọlọ́run dẹ̀ ń kó yọ, kò jẹ́ ó kú.
Ọ̀sán kan àti òru kan ni mo wà nínú ibú.
So ti gbọ́ báyìí, kéèyàn wà ní 24 hours, wákàtí 24, kó fi wà lójú omi, kó máa tàkìtì, kí mọ́tò omi máa yípo, kó máa yípo ní wákàtí 24, kò sì kú sí i. So Ọlọ́run tó ń gba àwọn ènìyàn yìí, Ọlọ́run wà láàyè, ó lè gbà wọ́n náà.
God that rescued these people is very much alive and he can rescue you.
Ó fayé ẹ̀ fún Jésù.
Why don't you give your life to Christ?
Kí ló mú ọ?
What is holding you?
Kí ló ń dè ọ́ lọ́nà?
What is debarring you?
Ẹni ló ṣiṣẹ́ bàǹtàbàǹtà báyìí lórí ayé ẹ̀.
He can do great work in your life.
Ní ìrìn àjò nígbàkúùgbà.
Ní ìgbàkúùgbà ni wàhálà ń bá nínú ìrìn àjò ẹ̀.
Nínú ewu omi.
Ewu omi.
Nínú ewu àwọn ọlọ́ṣà.
Ewu ọlọ́ṣà kókó sọ́wọ́ wọn.
Nínú ewu àwọn ará ìlú mi.
Ewu àwọn aráàlú tí wọ́n fẹ́ wà láàyè ẹ̀.
Nínú ewu àwọn kèfèrí.
Ewu kèfèrí ńkọ́? Àwọn kèfèrí tá a rán sí, oṣó wà láàrin wọn, àjẹ́ wà láàrin wọn, emèrè wà láàrin wọn, aláfọ̀ṣẹ wà láàrin wọn, oníṣìgìdì, olóòṣà, elépè gbígbóná. Ọlọ́run dẹ̀ ń kó yọ. Kí ló dé tó fàyè ẹ̀ fún Jésù gan-an? Ọlọ́run á ràn wá lọ́wọ́ tó 27.
May the Lord help us.
Nínú ewu ní ìlú.
Ewu ìlú.
Nínú ewu ní aginjù.
Ewu aginjù.
Nínú ewu lójú òkun.
Ewu ojú omi òkun.
Nínú ewu láàrin àwọn èké arákùnrin.
Àwọn èké arákùnrin àti èké arábìnrin.
Nínú làálàá àti ìrora.
Nínú làálàá àti ìrora.
Nínú ìṣọ́ra nígbàkúùgbà.
Nínú ìṣọ́ra ní ìgbàkúùgbà.
Nínú ebi àti òǹgbẹ.
Nínú ebi àti òǹgbẹ.
Nínú ààwẹ̀ nígbàkúùgbà.
Nínú ìgbà ààwẹ̀ ní ìgbàkúùgbà.
Nínú òtútù àti ìhòòhò.
Nínú ìhò tútù àti ìhòòhò. Irú ẹni 24 hours tó lò, wákàtí 24 nínú omi.
That's the time inside the water.
Bó lòtútù ò ṣe ní múrú èèyàn bẹ́ẹ̀?
Why will you not feel cold?
Irú sweater wo ni ìbá wọ̀ tómitómi tí ò ní mú?
What kind of cardigan will you wear that will prevent cold?
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, Ọlọ́run sọ̀nà àbáyọ.
God made a way out for you.
Ẹ̀yin ará mi nínú Olúwa, mo fàyè, mo bẹ̀ yín ní àkókò yìí.
My brethren in the Lord, I urge you today,
Ẹ jẹ́ á fara wa fún Jésù Kristi.
let us hand over ourselves to Christ.
Àkókò ti tó.
It's high time.
Òun ló lè gbà wá lọ́wọ́ ikú.
He's the one that can deliver us from death.
Òun ló lè gbà wá lọ́wọ́ ikú.
That can deliver us from grave.
So túmọ̀ gan, ìjìyà kan wà ní ipò òkú fún ẹni tí ò bá ní Jésù Kristi.
There is punishment in the grave. For anybody without Christ, you know it's in unquenchable fire.
Ṣé o mọ̀ pé inú iná àjóòkú ló lọ? Torí Ọlọ́run, fàyè ẹ̀ fún Jésù.
For God's sake, give your life to Christ.
Àwa tá a ti ní Jésù, ẹ jẹ́ á tẹ̀síwájú.
We that have Christ, let us proceed.
A ní ṣòfò ẹ̀mí láyé ká tún pàdánù níjọba ọ̀run.
Let us press on. We will not lose on earth and lose in heaven.
Ẹni tí o mọ̀ pé tó o bá kú tán ní ipò òkú kan tó sọ ọ́ sọ́run àpáǹdì.
If you die and in death, you throw to hell.
Ṣé yìí náà wá dára?
Is that good enough?
Gbogbo wa, ẹ jẹ́ ká yí padà.
Let us all repent.
Ẹ jẹ́ ká dijú wa fún àdúrà.
Let's close our eyes for prayer.
Mo fẹ́ kó o sáré gbàdúrà.
I want you to pray.
Olúwa, gbà mí lọ́wọ́ ikú àti ipò Ó sọ bẹ́ẹ̀ sára rẹ pé Olúwa kó gbà ọ́ lọ́wọ́ ikú àti ipò báyìí.
Lord, deliver me from death and hate. Lord, deliver me from death and hate in Jesus' name.
Olúwa, jọ̀ọ́, má jẹ́ n ṣẹ́kù.
Lord, don't let me die untimely.
Gbàdúrà, Ọlọ́run kó má jẹ́ kí ìwọ náà ò ṣẹ́kù.
Lord, don't let me die untimely.
Àdúrà ẹ dáa.
Where's your prayer?
Gbàdúrà, gbàdúrà.
Pray, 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 pray.
Olúwa, má jẹ́ n ṣẹ́kù.
Lord, don't let me die untimely.
Tọmọtọmọ, má jẹ́ á ṣẹ́kù.
With my children, don't let us die untimely.
Má jẹ́ á wọ́kú lẹ́bí wa.
Don't let us die in wanton death.
Má jẹ́ á wọ́kú, má jẹ́ á ṣẹ́kù.
Don't let us be involved in wanton death.
Ọmọ, má jẹ́ ó kú mọ́ mi, má jẹ́ mọ sàárè ọmọ, sọ bẹ́ẹ̀ sára rẹ.
Children should not die. May I not see the grave of my children.
Ọmọ, má jẹ́ ó kú mọ́ mi.
Don't let my children die.
Mú mi dàgbà darúgbó.
Let me live to ripe old age.
Bó ti wù tí mo dàgbà tó, má jẹ́ mọ sàárè ọmọ.
No matter how old I am, may I not know the grave of my children.
Ṣàánú fún mi.
Have mercy on me.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Bàbá, gba ọpẹ́ wa.
Àmín.
Bàbá, gba ìyìn wa.
Àmín.
Ìwọ tó gbọ́ mi lẹ́ni kúrò lọ́wọ́ ikú, a bọ́ sínú ìyè.
Amen.
Lórúkọ Jésù, ikú ò ní nípa lórí rẹ.
Àmín.
Àrùn ní nípa lórí rẹ̀.
Àmín.
Àlákàlà tó ń láríra rẹ̀ lórúkọ Jésù kò ní í ṣẹ.
Àmín.
Ọlọ́run ó fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́.
Àmín.
Yóò fẹ̀jẹ̀ rẹ̀ parun.
Àmín.
Gbogbo ẹnikẹ́ni tó ń yọ wá lẹ́nu, ó yí lé lórí lónìí.
Àmín.
Gbogbo ẹnikẹ́ni tó ń ni wá lára, ó yí lé lórí lónìí.
Àmín.
Àṣẹ ọ̀run gùn.
Àmín.
Kò ní yí padà.
Àmín.
Ògo ni fún Ọlọ́run.
Hallelujah.
Bá a bá rí ipá agbára ìjọba ẹ̀mí èèyàn kéèyàn tó lè dìde sí wa, tó lè dìde sẹ́bẹ̀ àdúrà náà gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́, olùgbẹ̀san, olùfisùn, olùrìnà, kó dòkú òjijì.
Àmín.
Ògo ni fún Ọlọ́run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Ah.
Praise the Lord.
Hallelujah.
Amen.